Máa ń jó tó bá ti kan wàásù sí oorun lẹ́ẹ̀ máa sùn. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún rẹ̀ ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí, ọjọ́ ìsinmi mímọ́ yìí, fún ayọ̀ tí a nínú yín àti ìgbẹ́kẹ̀lé tí a ní tí a fi ń pe orúkọ yín. A dẹ̀ mọ̀ pé ìgbàkigbà tí a bá ti wá sọ̀dọ̀ yín, iṣẹ́ àṣepé lẹ́ ṣe. A ti dé láàárọ̀ yìí o, a níbi tá a lè lọ ni, a lẹ́ń tá a lè ké pè ní, torí pé kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run, kò sẹ́ni tó dàbí ìwọ Jésù Olùgbàlà, kò sẹ́ni tó dàbí ìwọ Ẹ̀mí mọ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta la pè lénìí, mẹ́ta lọ̀kan tí ń gbénú ọ̀kan. Lónìí, ẹ ṣiṣẹ́ láàánú wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ nínú àwọn àpọ́stélì tí wọ́n ń làmì làkà, tí òkìkí iṣẹ́ yẹn jáde, tí ògo náà dẹ̀ hàn, tó fi sàn dé ọ̀dọ̀ àwa kèfèrí. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ yẹn ó ṣe láàárọ̀ yìí. Kí ẹ sọ agbára yín kalẹ̀, kí ẹ sọ ẹ̀mí yín kalẹ̀, kí ẹ na ọwọ́ yín sórí wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín, torí pé àgbàrá ló kọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa tí mo ń fi àánú wá ní rí yóò fa àánú wá wa rí lórúkọ Jésù. Lénìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí: fi ìgboyà wọlé alágbára, kó dẹ̀ sọ alágbára di ọ̀lẹ. Fi ìgboyà fi wọlé alágbára, kó dẹ̀ sọ alágbára di ọ̀lẹ. Ẹni tó ń takò ẹ́, tó ń takò sí rẹ, tó ń takò ọjọ́ iwájú rẹ, tó ń takò ìrìn àjò àwọn ọmọ rẹ, àwọn lálágbára. Ẹni tó di ọ lọ́nà tí ò jọ rọ́nà lọ, ẹni tó fọwọ́ bo ògo rẹ, ẹni tí ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lòun ò ní fílẹ̀, òun ní alágbára. Ṣùgbọ́n tó o bá lè lo ìgboyà láàárọ̀ yìí tó o fi lè wọlé alágbára, alágbára ó di ọ̀lẹ. Ẹni tí ń pè rẹ̀ ní tí ò jẹ́ adẹni yẹpẹrẹ, ẹni lásán. Torí alágbára yìí kò fẹ́ kó o rógòlò, kò fẹ́ kó o jẹ́yàn, kò fẹ́ kó o làlùyọ, ó fẹ́ kó o máa tẹ́ káàkiri. Gbogbo ohun tó lè ṣe ọ́ láǹfààní, kò fẹ́ kó sọ̀rọ̀ láyé ẹ̀, òun ní alágbára. Ṣó wá rí, ìwọ ló fìgboyà wọlé alágbára lénìí pé mo fẹ́ kó ẹrù mi, ẹrù mi ń bẹ lọ́dọ̀ rẹ, mo fẹ́ kó. Ẹ̀tọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, mo fẹ́ kó. Ire mi ń bẹ lọ́dọ̀ rẹ, ògo mi lẹ dámọ́lẹ̀ yìí tí ò lè dìde mọ́ yìí, mo fẹ́ gbé ògo mi, mo fẹ́ rógo mi lò. Nígbàkigbà tó bá kànlẹ̀kùn alágbára, ẹni tó ń pè lálágbára yìí, ọ̀lẹ ni. Tó bá lè fìgboyà wọlé ẹ̀, ó máa di aláìlágbára. Ìgbàkigbà tí o bá ń wá ìgbéga tàbí àlùyọ, ọ̀ ń wá ọkọ, ọ̀ ń wá aya, ọ̀ ń wá ìbùkún, ọ̀ ń wá ìṣerere, o nílò láti nígboyà. Ọ̀nà méjì láti ń lò gboyà. Ìkíní, ìgboyà nínú àdúrà. Ìgboyà nínú àdúrà. Ẹni tí ò mọ̀rọ̀ Ọlọ́run kò lè rí ìgboyà lò nínú àdúrà. Nípa mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run la fi lò ìgboyà nínú àdúrà. Ìkejì, ìgboyà nínú ìfifúnni. Wàá pé báwo ló ṣe jọ mọ́ra wọn? Ìtọrẹ àánú ó máa ń ṣílẹ̀kùn. Nígbàkigbà tó bá ní ọkàn àti ṣe, tó bá dẹ̀ ní.
Ìgbàkigbà tí a bá ń sọ nípa alágbára, à ń sọ nípa ẹnìkan tó rò pé òun lágbára jù wá lọ. Ó lágbára jù ọ lọ ló ṣe ń ṣe ọ́, ó lágbára jù ọ lọ ló ṣe ń yọ ẹ́ lẹ́nu. Ṣùgbọ́n ọ̀nà méjì kan wà tó o gbọ́dọ̀ ṣàìmọ̀ nígbà tá a bá fẹ́ wọlé alágbára. Ọ̀nà méjì kan wà tó o gbọ́dọ̀ ṣàìmọ̀ nígbà tó bá fẹ́ wọlé alágbára. Ọ̀nà méjì yẹn rèé: ìgboyà nínú àdúrà. Ìgboyà nínú àdúrà. Ìgbà tá a bá ń sọ nípa ìgboyà nínú àdúrà, à ń sọ nípa ọ̀rọ̀ tí o mọ̀ tàbí àṣẹ tó o mọ̀ tàbí agbára òtítọ́ kan tó o mọ̀ tó fi lè wọlé alágbára. Ẹni tó lágbára ò rí, èmi ò rí, ó ń rí wọ, ó ń rí mi. Àwọn wòlíì ń rí ńgbà míì, wọn á ní alágbára kan ló wà ní ọ̀rọ̀ rẹ̀. But láìsí ìgboyà, ò lè wọlé ẹ̀. Because nínú ilé yẹn, ó ti fi gbogbo ẹ̀tọ́ rẹ̀ síbẹ̀, ó ti tilẹ̀kùn mọ́ gbogbo ẹ̀tọ́ rẹ̀ nínú ilé yẹn. Bó o lọ fẹ́ wọlé alágbára báyìí? Ìgboyà nínú àdúrà, ìgboyà nínú ìtọrẹ àánú. Wo ibi tí a fẹ́ kà yìí, wo sí àwọn àpọ́sẹ́lì, Ìṣe àwọn Àpọ́sẹ́lì, wo orí 4, Ìṣe àwọn Àpọ́sẹ́lì orí 4, jẹ́ ká kà á láti ẹsẹ̀ 26. Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí ti Kristi. Ọba ayé, ìjòyè àti àwọn ènìyàn tí wọ́n rò pé àwọn tó ń táwọn ò tó, wọ́n kóra wọn jọ sí Kristi láti tako Jésù àti láti tako agbára rẹ̀, láti bà iṣẹ́ ògo àti ọlá rẹ̀ jẹ́, àti láti de iṣẹ́ rẹ̀ mọ́lẹ̀, àti láti sọ fún un pé Jésù àní jẹ́ kó jẹ́ nítorí kó jẹ́. Bí alágbára ṣe dìde sí Jésù rèé. Ìgbà tí alágbára dìde sí Jésù, ó jó nǹkan tó jẹ́ ìyanu wípé alágbára kan, àwọn kan sọra wọn di alágbára, ọba ayé àti àwọn ìjòyè ayé, wọ́n kóra wọn jọ sí Olúwa àti sí ti Kristi. Àwọn tí wọ́n kóra wọn jọ sí yìí, ẹ mọ̀ pé wọ́n mọ nǹkan ń ṣe. Ọ̀tá tó ń ṣe ọ́, tó ń sọ ọmọ rẹ, tó ń sọ ọkọ rẹ, ọmọ tí ń ṣe n tó ń ṣe náà ni pé kò fẹ́ kó o ju bó ṣe wà lọ, kò fẹ́ kí ayé ó mẹ̀ ẹ́, kò fẹ́ kọ́run ó rí ọ bí ẹni tó yẹ kó dá sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tá a bá nígboyà, á wọlé alágbára lọ. Tá a bá nígboyà, á lọ kó ẹ̀tọ́ wa jáde ńbẹ̀. Ire rẹ, ìbùkún rẹ, kọ́kọ́rọ́ ilé rẹ, àwọn tó yẹ kán ṣe ọ́ lóore, níbo la fi wọ́n sí? Àwọn tó yẹ kán ràn ọ́ lọ́wọ́, níbo náà wà? Àwọn tí ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ wọn, ṣèṣe pé alágbára kan ti kó wọn lẹ́rú? Àwọn ọba ayé àti àwọn ìjòyè, Sátánì ló rán wọn níṣẹ́. Kí ló dé tí wọ́n fi ń ṣe eléyìí? Torí Kristi, wọ́n ti rí ògo náà, wọ́n ti rí pé orúkọ yẹn láàfin mọ́ gbanilà, orúkọ yẹn láàfin mọ́ wonisàn, orúkọ yẹn láàfin mọ́ túdè, láàfin mọ́ jáde, orúkọ yẹn yóò já sí ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Verse 27. Tòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ, ẹni tí ìwọ ti fi òró yàn. Àwọn alágbára mìíràn lélẹ́yìí, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì kó péjọ sí láti ṣe níbi, láti ṣe níkà àti láti bájà tí wọ́n péjọ sí. Now wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. N tó ń ṣẹlẹ̀ níbí tí a rí níbí ni pé àwọn ìjòyè náà kọ́ dìde ogun sí Jésù àtàwọn ọba ayé. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn ọmọ Ísírẹ́lì náà tún jọ wọn, àwọn tí à ń porúkọ Olúwa mọ́, àwọn tí wọ́n ti gbẹ ẹ̀sìn tó ń fẹ́ kí Jésù kí ìpè rẹ̀ kó exist. Mọ́ àwọn ohun tó wí bí nítòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ, ẹni tí ìwọ ti fi kíni yàn, òróró yàn. Ààfin Hẹ́rọ́dù, ààfin òróró sí orí Hẹ́rọ́dù, òróró ò sí mbẹ̀. Ìgbà mìíràn tó bá pàdé àwọn èèyàn Ọlọ́run, bóyá àǹfààní wà fún ọ láti ṣe wọ́n níbi tàbí láti ṣe wọ́n ní jàǹbá tàbí láti ṣe wọ́n níkà, ẹni àfúróyìn Ọlọ́run ni, òróró yìí ò ní jẹ́ ọ lọ. Bóyá o fẹ́ kẹ́gàn wọn tàbí o fẹ́ bú wọn, bóyá nǹkan pa ẹ́ pọ̀ tó fi sùúrù ṣe, wàá bẹ̀rẹ̀ sí bá wọn jà, wàá máa bú wọn. A ti fòró yàn án, But Hẹ́rọ́dù ọmọ, but wọ́n tó ṣẹlẹ̀, wọ́n ní àti Hẹ́rọ́dù àti Pọ́ńtù Pílátù, ó di àwọn méjì báyẹn, àti tani pẹ̀lú àwọn kèfèrí. Kí làwọn kèfèrí, àwọn tó ń mọ Ọlọ́run, kí wàá ní ọmọ Ísírẹ́lì tún péjọpọ̀ sí, kí náà tún wá débẹ̀? Wẹsẹ̀ 28, láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Kì í ṣàwọn náà ṣe. Ọlọ́run ti kádàrá bí pé Jésù ṣe kú, yóò jíǹde, páàkì mágbélébù pé yóò jìyà lọ́wọ́ àwọn tí a kà lẹ́yìn. Alágbára ni wọ́n, àwọn náà ń lo agbára ńgbà náà, àwọn láyé ń gbọ́ tí wọ́n gbà náà, àwọn lòkìkí wọ́n kàn. Àrí ọba àríjòyè, àtúnrí àwọn tí wọ́n sọ ó yẹ kí Pọ́ńtù Pílátù ọ̀dálẹ̀ ni, but òun náà lọ́wọ́ nù wọn. Ìyẹn nìkan kọ́, àwọn kèfèrí tó ti rí iye àwọn alágbára tán dìde nítorí ọ̀rẹ́ báyìí. Àwọn ọmọ èṣù ni wọ́n, Sátánì ni wọ́n. Sátánì ó ti kọ́ ilé agbára fún wọn, ẹ̀tọ́ rẹ̀ bẹ̀ ló wà. Tó fìgboyàwó bẹ̀ lẹ́nìí, ìgboyà nú àdúrà, nínú àánú ṣíṣe. Àwọn kan àìmọ̀ àdúrà wọn gbà níjọ́ mọ̀ jìyà bí ẹrú. Wọn ò mọ kọ́kọ́rọ́ tó sí àdúrà tó ní pé wọn ò mọ̀rọ̀ Ọlọ́run, wọn ò mọ agbára Ọlọ́run, wọn ò mọ Bíbélì, Bíbélì ò yé wọn, wọ́n ń kà kò yé wọn, wọ́n kàn ń kà ni. Wọ́n dàgbà nú ẹ̀sìn ṣùgbọ́n wọn ò dàgbà nú agbára. Wọ́n dàgbà nú Bíbélì kíkà ṣùgbọ́n wọn ò dàgbà nú ṣíṣe, ká máa tẹ̀lé, ká máa rìn bó ṣe á rìn. Ó ní nítorí àti pinnu tẹ́lẹ̀ ni ọwọ́ wọn ṣe nítorí yẹn ó ṣe nítorí fẹ́ ṣe náà ṣe. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 29. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbọ́ gbogbo sọ kínní sọ̀rọ̀ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ ń tọ̀rọ̀ Ọlọ́run bá wọnú ayé ẹ̀ ni ó fi ìgboyà ṣe, ni ó mọ̀ fi ìgboyà sọ ọ́, ni ó mọ̀ gbégbé ayé rẹ̀ ní gbangba tí ń kọ̀rọ̀. Àwọn kan wọn ò mọ̀ pé bíbù mọ́rọ̀ ẹ̀ṣẹ̀ ni. Àwọn kan wọn ò mọ̀ pé fífẹnu yẹpẹrẹ nǹkan ẹ̀ṣẹ̀ ni. Àwọn kan bóyá táwọn kan bá wà wá tó dẹ̀ péjọ Tuesday nìkan mo ń ráwọn èèyàn, mi ò kì í ráwọn èèyàn jọ láàrin ọ̀sẹ̀ jọjọ Tuesday nìkan lọ. Tí wọ́n bá dé, tó bá ní ẹjọ́ à ń béèrè olùṣọ́, àwọn aná ti travel láti jẹrin. Ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ò lè lọ ọ̀run. Àníjẹ èmi dẹ̀ rí, mi ò travel ní ilé mi mọ́ wa, but a ní rule and regulation pé ọjọ́ Tuesday la fẹ́ mọ dáwọn èèyàn lóhùn. So ara ìgbàdúrà, àwọn nǹkan tó bá tún kù ara èsè. Ìgbà tá à ń dáwọn èèyàn lóhùn lójoojúmọ́ ti kọjá. Ìgbà tá à ń dáwọn èèyàn ní ìṣẹ́jú ìṣẹ́jú ti kọjá. Now ó fi nǹkan kọ́fà ntí ọ̀yọ́ kọ́fà. Ẹnìkan ń wọlùsọ̀ bọ̀, ó fẹ́ rí olùsọ̀ tàbọ̀ fẹ́ rí wòlíì. Kí ni rọ́ tó wá ń pa? Kí ni tó fẹ́ mú jáde? Kí ló fẹ́ bọ́n bẹ̀? But inú rẹ̀ ó dùn kó fúrẹ́mù ẹ̀ dáadáa. Ẹ̀ṣẹ̀ lọ́dẹ̀ ń dá. Àti ṣe wọlé alágbára ó le fún ọ. Gbogbo ẹ̀yin tó yẹ pé ọkọ̀ kan òkun kan bọ̀dù ní ẹ̀ ní lè wọlé alágbára o. Ẹ láìkí ọ̀rẹ́ ọkùnrin àtọ̀rẹ́ obìnrin. Ẹ ìyàwó yín sọ̀rọ̀ ẹ̀yin mọ́. So ìyàwó yín sọ̀rọ̀ ẹ̀yin, ọ̀rẹ́ obìnrin ń ta lọ̀rẹ́ yín. Ọkọ yín dẹ̀ wà nulẹ̀. Ọkọ yín sọ̀rọ̀ ẹ̀yin mọ́, ọ̀rẹ́ ọkùnrin lọ̀rẹ́ yín. Níbo lẹ́ gbà wọlé alágbára? Tàbí o sì ní nọ́mbà former boyfriend yẹ nínú handset, ó lè wọlé alágbára torí o ti wà nílé ọkọ. O ti ń dà á, o ti ń cheat ẹ. Tàbí ńgbà wa ọkọ ẹ bá yọjà tán, former boyfriend ẹ lọ máa lọ pè tàbí former girlfriend ẹ. Hello? Ìyẹn ó ti mọ̀ pé o ti ní problem kan bì kan. Ẹ lè wọlé alágbára. Tàbí àgàbàǹgebè, ìgbé ayé àìṣòdodo, àìnífẹ̀ẹ́, àìláàánú, ó lè wọlé alágbára. Ara ti ń dè ọ́ lọ́nà tó fi ráàyè gbẹ ẹ̀tọ́ ẹ̀nu. Ẹ̀tọ́ rẹ̀ ń bẹ ọ́ ń bẹ ọ́ wà, wọ́n ti dè mọ́lẹ̀. Ìwọ ló wọ̀ bẹ́ẹ̀. Àdúrà àtànú ṣe lè wọ̀ bẹ̀. And then tá a bá fẹ́ wọ̀ bẹ̀, tá a bá ṣe tá a lè wọ̀ bẹ̀. Ṣùgbọ́n àwa èèyàn lénìí, àrònú bó o la ṣe fẹ́ gbẹ ẹ̀tọ́ wa. Wọ́n dè mí fún ọdún 13. Wọ́n gba gbogbo ẹ̀tọ́ mi lọ́wọ́ mi, wọ́n fi mí ṣẹ̀sín. Mo ń jẹ gbèsè kiri. Mo ń jìyà bí ẹrú. Mo di ẹni tọ́lọ́pàá ń fọ́ gbá wọnú sẹ́ẹ̀lì. Mo di ẹni tí gbogbo àwọn èèyàn yẹ̀yẹ́. Ọ̀tọ́ dọjọ́ kan tí mo sún kàn gírí, mo ló tó gẹ́. Oríire mi pọ̀ náà ṣe ń yọ mí lẹ́nu. Ọmọ ẹ̀ tán ń yọ lẹ́nu, ògo rẹ̀ tóbi ni. Ìwọ tán ń yọ lẹ́nu, Ògo ẹ tóbi ni. Ṣùgbọ́n báwo lẹ fẹ́ jà tẹ́ fi ìgboyà nínú àdúrà àti nínú àánú ṣe wọlé alágbára? Òun gan ni kókó. Àwọn kan wọ́n láìkí àdúrà, but wọn ò ní ọ̀rọ̀ tó bá kí àdúrà. Àwọn kan lọ́rọ̀, wọn ò lè gbàdúrà. Àwọn kan wọ́n lọ́rọ̀, wọ́n láìkí àdúrà, but wọn ò mọ bá a ṣe ṣàánú fọmọnìkejì. Kò sí ayé tí dìde láì ṣàánú kan ẹnìkan bẹ̀. Kò sígbé ayé kan tó lè dìde láì ṣàánú ẹnìkan bẹ̀. And then àwọn tó ń ṣàánú yẹn, ó ní ìdí tó fi ń ṣàánú. Ohun tó ṣẹlẹ̀ mí, Bíbélì pé gan àwa la kì í tẹ̀lé. Ó ní, ǹjẹ́ nísìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ̀. O lè fi àwọn èèyàn ò lè fi gboyà sọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ro ọjọ́ Sunday báwọn ò ní sọ̀rọ̀ kàgbèrè, because ìwọ náà mọ bí olùsọ̀yìn àti wòlíì yẹn tàbí pásọ̀ yẹn, ó ti mọ bí ó ti balẹ̀ jẹ́ ní gbogbo last week. Ọmọ tó pè tó gbé ló ń tẹ́, ó mọ̀ ọ́. Ẹn tí ọkọ rẹ̀ ń bá jà tó fọgbọ́n tàn ló ń tẹ́lì, ó mọ̀ ọ́. Kò ń ṣẹ̀ṣẹ̀ pé kọ́kọ́ àtìyàwó ní gbólóhùn aṣọ kan lọ bá àwọn tán máa church wọn lọ. Kò ń ṣẹ̀ṣẹ̀ o, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìwọ tó rò pọ̀ mature, gbayagbaya ni ẹ. Bí ọmọbìnrin yẹn ti ń sunkún wájú rẹ, ńbẹ̀ ló ti wọ wàhálà. Bóò ló ṣe wọlé alágbára báyìí? Ẹ̀tọ́ rẹ dẹ̀ rí ilé alágbára yìí. Ìgboyàwó ló ní? Ẹlẹ́ṣẹ̀ kì í nígboyà. Ìgboyà àwọn ìdúró déédéé, because Sátánì ó ti rí ní tó máa dà, ó ti rí ní tó máa jẹ́. Mo kàn ń dúpẹ́ pọ́ lọ mú mi kó lóko wa. Ah, ìyá bá máa jẹ mí bẹ́ẹ̀ o. Bóyá èmi náà bá máa kọ̀pẹ́ báyìí ni, bóyá bá máa sàn kó kiri ni. Ó kó mọ́ lọ sàn. Mo ti ṣe freedom, mo wá sí Mọ̀dẹ́kẹ́, iṣẹ́ ò wá lọ déédéé. Mo ti lọ́dún kan bí iṣẹ́ mẹkáníìkì, kò wá lọ dé. Mo á ní jẹ́ n jáde lọ kí n lọ sanko, because ibo mo tún lè lọ ju oko lọ tí wọ́n fi bá mi pàdé. À ń pẹ́ nìyẹn ní Brysic Ọlátọ̀nà, ẹni tí ń lè gbàgbé ni. Ó bá mi pàdé, ó wàásù Kristi fún mi, mo fàyè mi fún Jésù. That particular week ni mo dìránṣẹ́ Ọlọ́run. Ìgbà tí ètò ọ̀sẹ̀ 3, wọ́n ti fi mí lẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti lọ. Mo dẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn lọ, mo ń tẹ̀síwájú lọ láì ro báwo mo fẹ́ live. And then ibẹ̀ mo ti mú ìjọ yẹn wá sílé. Mo dẹ̀ tan ìjọ yẹn káàkiri ìlú méje tó tóbi. Mo dẹ̀ tán káàkiri. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ní àsìkò mi tó mẹ̀ mú kó mẹ́. But gbogbo ọdún tí mo wá fi kúrò yẹn, alágbára ti ṣe mi mọ́lé, wọ́n ṣẹ́tọ̀ mi mọ́lé, wọ́n ṣẹ́ àlàáfíà mọ́lé. Ìdáka àwọn tó ń ṣàìsàn lé ní àìsàn owó tó ń jẹ́ǹjẹ́ gidi ni. Kò sówó lọ wọn. Níbo ló ń sùn? Wo ibi tó ń sùn, bẹ́ẹ̀dì ti gíràn. Tó ò ní gbàdúrà lé ní, bẹ́ẹ̀dì ti gíràn, gbogbo bẹ́ẹ̀dì ti já. Nígbà kan kò sí experience tó ní tí mi ò ní, mo ní ju tiẹ̀ lọ. Àwọn bẹ́ẹ̀dì kan wà tó pé mo ń so mi ara sọ mi tí n bá lọ, tí n bá ń jáde lọ láàárọ̀. Àwọn bẹ́ẹ̀dì, mo pinnu ni pé mo fẹ́ bọ́, mo fẹ́ wọlé alágbára. Èmi náà lè lo better mattress, mo lè lo mattress tó wọ 200, 300,000. Ọlọ́run pè mí náà, ṣàánú fún mi. Ẹnìkan tó máa sọ pé, à ṣé mattress dájú tó bá èmi ń ṣàpẹẹrẹ ní o, kò tó bẹ́ẹ̀, torí àwọn ọmọ tí mò ń fún lóúnjẹ pọ̀, àwọn ọmọ pé bàbá ọmọ aláìní làwà. But kì í ṣe irú mattress jó ni. Mo rántí kan tí mo fi sùn, a gbé láti ilé mi rẹ́ǹtì délé tí mo kọ́kọ́ tómi ti lé mi ni, agbedébi ni. Sórí mo ṣàṣàkíyèsí pé arọ́ ọmọ ro mi. Gbogbo ọdún tí mo fi lò, tí n bá ti sùn lórí ẹ̀, yóò ti yẹ̀ sínú. Bí n ṣe kákò nú ẹnu tí lè mọ́, n mọ iye ọdún tí mo lò. Ó tó stage kan, ìkan náà àwọn èèyàn wa tó wà pẹ̀lú mi gbà yẹn, ó ní, "Daddy mi like mattress ten lè mú ní ẹ mọ́ wọ̀rí." Mo lọ́lọ́run ó ṣe mí. Arọ́ sàmọ̀ romi sáà ni, arọ́ ọmọ romi bí mo ṣe mú máléjì ara mi nu. And then gbà tó pẹ́ tó yá, mo pinnu pé mo fẹ́ ra mattress. But jẹ́ kí n sọ fún ẹ, mo ti lo mọ́tò bíi márùn pẹ̀lú mattress yẹn. Ìgbà míì àwa èèyàn máa ń kánjú ní wàhálà ta ni. Àìbẹ̀rẹ̀ níbi kékeré, afẹ́ máa ń wábi tó ga. Irọ́, ó kọ́ bẹ̀rẹ̀ níbì kan. Gbogbo ìgbà yẹn tí mò ń sun mattress yẹn, at least àwọn tí mò ń tọ́jú wọ́n lé 50 èèyàn tí wọ́n ń jẹ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi. Ṣùgbọ́n tára mi ò ká mi lára. Ìgbà tó yá, Olúwa ní ó ti tó táìmù báyìí. Wọ́n á lọ kọ́kọ́ ra mattress. Mattress yẹn wọ́n lójú mi, bóyá 30 something thousand ní nǹkan tí ẹ̀ràn tí wọ́n, bóyá 50,000. Mo sàn pé, ah, mattress wọn o. Lẹ́yìn ìgbà yẹn mo á rà mí. Tí mo bá fẹ́ máa ra mattress ní oṣooṣù, mo lè rà báyìí. But kò rí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀.
Ilé alágbára kan wà tó yẹ kó wọ̀. Ẹ̀tọ́ rẹ ń bẹ ń bẹ. Sójókòó ojú kan. Sójókòó ojú kan. Wẹsẹ̀ 30. Kí ìwọ kí ó sì na ọwọ́ rẹ ṣe dídá ara. Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, Olúwa mú yín lára dá lẹ́nu. Gbogbo ẹ̀yin tó fa òkùnkùn ń bẹ lára yín tí ń bẹ lára ọmọ yín. Gbogbo ọfà wèrè lára ọmọ yín, ọfà dìndìnrìn. Ọfà burúkú tí ń bá rìn tí ń jẹ́ mọ́ gbóhùn burúkú. Lónìí, Ọlọ́run ó lé ọfà yẹn jáde lórúkọ Jésù. Wọ́n tí Bíbélì wí ń bì, àṣẹ ni àti agbára, ọ̀rọ̀ tó ga ni, kí ìwọ kí ó fi nínà ọwọ́ rẹ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Ó ti rí àwọn àpọ́sù, wọ́n ń gbàdúrà, wọ́n rántí bọ́n ṣe mú Jésù, wọ́n rántí bọ́n ṣe pa. Now, wọ́n rántí bọ́n ṣe fáyé wọn fún un. Àwọn ń gbàdúrà, wọ́n ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ti kù àwa nìkan o, ó ti kù wọ́ nìkan báyìí ò mọ̀ ni. Ìyá rẹ̀ ò lè tọ́jú ẹ̀ mọ́, bàbá rẹ̀ ò lè sáré ká fún ọ mọ́, ìwọ nìkan ni ó kù. Ẹ̀yin tó ń bí yín sáré fún, ó sì máa kù wọ nìkan gbọ̀n bẹ́ẹ̀ bá darúgbó. Ìgbà mọ́mì mi darúgbó, ah, wọ́n làwọn ò lè lọ lé wòlíì mọ́. Wọ́n làwọn ò lè sáré ká nítorí wa mọ́. Wọ́n làwọn ọmọ fàdúrà rìn lọ ni. Ní tí mo ń gbẹ̀yìn ẹnu, tó bá wù ọ́ sáré fún rẹ, kọ́ ọmọ mú ìyá rẹ lájẹ, ẹ kò sáré nítorí ọmọ ẹ, kò sáré nítorí ọmọ ẹ, ẹ ìyá kan, ẹ à ń pè ní Pasuma, ìyá Pasuma, ẹ sáré nítorí ọmọ ẹ, ẹ sáré nítorí ọmọ ẹ, kìíní. Ṣé ìyá Pasuma ò kú? Yóò kú, Pasuma ó sì máa exist. Ó lè mọ́ so, ta ni òbí tí ò ní gbàdúrà nítorí ọmọ ẹ? Wàá gbàdúrà nítorí ọmọ rẹ, because tógo rẹ bá sọ̀rọ̀, wọ́n á sìnkú ìyá wọn bó ṣe dáa. Tógo rẹ bá sọ̀rọ̀, wàá tọ́jú ìyá rẹ tó kú. Tógo ọmọ rẹ bá sọ̀rọ̀, wọ́n máa ra mọ́tò, wọ́n máa kọ́lé fún ẹ. Ìyá tèmi ti darúgbó kógo mi ó tó sọ̀rọ̀ ni. Ẹ ó ti darúgbó ni. Ẹ ti rógun amúniṣeré, ogun amúnisìn. Sọ pé back to sender. Àwọn ogun burúkú ni. Ó ti darúgbó. Bẹ́ẹ̀ CAC tẹ wá ní gíláàsì. Tẹ bá lọ gbé wọn níletò, wọn á ní báwọn wá ní gíláàsì lẹ o. Wọn á ní báwọn wá ní gíláàsì lẹ. Tẹ bá wá ní gíláàsì lẹ, mọ̀mọ́ mọ́ bí ni. Àgbà ti dé. Àgbà ti dé. But mo wá ti pinnu lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa jẹ́ kí àwọn tán wà níbi tẹ́ sì níyà, tẹ́ ní bàbá, kó goyin ó tètè sọ̀rọ̀ lójú àwọn òbí yín. Ìgbádùn tó dáa jù nu, ẹni ẹlẹ́ni tó fẹ́ fi ṣèyá yẹn, òun kọ́ ló ṣe wàhálà rẹ̀. But ó ní ó mọ̀ gbádùn. Èmi ò tiẹ̀ wà níyàwó láyé. Ìyá tèmi ti kú, mo ní àǹtí, mo láǹtí mi, ìkan wà lẹ́kọ̀ọ́, ìkan wà ní orílẹ̀ Ògùn, àǹtí méjì tí mo nínú. Mi ò lẹ́gbọ̀n, but mo tún lábúrò, ìyẹn wà ń lu wa. But kí mo fẹ́ fàyà ni pé àwọn mo mọ̀ pọ́n ọmọ ìyá mi nìyẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe jọ́ ọmọ ìyá mi yẹn, mo fẹ́ kógo tàwọn náà sọ̀rọ̀. So mo ń gbàdúrà. Kíní yẹn yí ẹ kàn lóore ẹlẹ́ lóore òkè kò yí à. Ìgbà míì ohun microphone wọn yóò kí. Ìgbà míì yọ dẹ̀. Ẹ bá wá solution ṣẹjọ. Hallelujah o. Hallelujah o. Mo fẹ́ kí gbogbo yín ó dìde. Àwọn ẹbí ẹ̀ náà gbàdúrà kan dìde. Kán rógolo. Kán jáná. Kílẹ̀kùn sí fún ọ. Ilé alágbára ọ̀fẹ́ wọbẹ̀. Ṣé bó ṣe wọbẹ̀ náà rè? Àkísà ló ń wọ̀ nú ẹ̀mí. Gbogbo aṣọ tó wọ̀ sọ́run àkísà nínú ẹ̀mí. Because ìgbé ayé rẹ̀ ọ̀dà kò tọ́. Tó o mọ fọkọ in punishment. Tó o mọ jẹ gàba lọ́kọ ẹ lórí, sọ́kọ mọ jẹ gàba léyàwó lórí. Èmi mo nílé yìí, ilé ìwé ilé mi rẹ́ǹtì, ọmọ ní problem o. Ta ló ń bá sọ̀rọ̀? Ó lé lórí mi o. Ah, ó lé lórí mi o. Ó lé lórí mi o. Ẹ, orí ìwò náà fẹ́ lo orí tí ò múná, tí ò níná lórí. Iná kankan ò sí mbẹ́, gbogbo náà bẹ ti kú, gbogbo náà ògo bẹ ti kú. Àmọ́ alẹ̀ mọ́yàwó ẹ̀. A ò lé lórí mi o. Ìyẹn dẹ̀ ń bá sòótọ́ ni. Ìgbé kọ́mọ́ lórí ẹ̀ ni ó máa lò. Orí ìwò orí ọ̀ǹda. Orí tán ti fọ́kàn láti lé yín kó o tó fẹ́ yàwó. Ìyàwó afẹ́ bọ́ gbọ́wọ́ yẹ kó mẹ́, òní ọmọ lórí ẹ̀. Wàhálà ti ẹni. Ìmí nù wọn torí pé ó rẹwà, á dẹ̀ mọ cheat ọkọ ẹ̀. Á mọ cheat ọkọ ẹ̀ tó bá pẹ́ ẹ̀wọ̀ ẹ̀ máa sá. Àyà wa náà ṣàkọ́njò ni. Àyà wa sóge. Nígbà mọ́mì mi fẹ́ kú, ọ̀dọ̀ mi ló kú sí. Ah! Mo ní ẹ̀wù mọ́mì mi sá. Èmi mọ̀ bọ́n fọ́nu wọn. Mọ́mì mi lè lo 30 minutes mi dídí ń fọ́nu. Mo wá dẹ̀ tí wọ́n bá fi brush fọ́. Because Ṣé wọn wá sakọrí ni? Ṣé wọn ò sógerí ni? Ẹwà ló kó bọ́n kan dòní. Wọn á lọ́kọ̀ àwọn ọ̀wọ́ ẹni tó bímọ fún. Níbi ọ̀n lọ́hùn takuma tó mú ọ lọ́wọ́ mẹ́ kò ní pẹ́ mọ́. Either kò change or kò mọ retí takù tí ó mú ọ lọ́wọ́. Because ọkọ rẹ sì wà ń lé, báwo ló ṣe ń dọ̀jì kínní yẹn pẹ̀lú ọkọ ẹ̀? Báwo ló ṣe ń ṣe? Ẹ́ ìgbà mi ọkọ rẹ ọlọmọ dọ̀bálẹ̀ fẹ́ ti ń bọ́ lásìkò. Kò dẹ̀ ní mọ̀, ìwọ náà ló ròyìn ẹ̀. Ah, ọ̀gá mi ni o, èèyàn gidi ni wọ́n o. Ah, pásọ̀ wa ni o. Ah, Ọlọ́run lò wọ́n o. Ah, tẹ́ bá gbọ́, wọ́n ṣe wá lóore o. Ọkọ rẹ ọlọmọ dọ̀bálẹ̀ fún pásọ̀ alágbèrè. Tẹ́gbọ̀n ní ń báyàwó ẹ̀sùn. O ti rẹ́ pásọ̀ kan rí, tàmọ́ wòlíì, àwọn wòlíì èké yẹn, wọ́n á dẹ̀ ran ọkọ níṣẹ́ torí kan bá máa súnmọ́ ìyàwó ẹ̀. Wọ́n á bọ́kọ wáṣẹ́ síbi tí ò ti ní padà dì mọ́, kan bá máa bá ìyàwó wọn sùn. Ah, kí ló dé táwọn èèyàn ń ṣe báyìí? Wọn kàn tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Nítorí o bá fẹ́ ṣe kọ́kọ́ rò pé tán bá ṣe fún mi, ṣe máa gbà. Máa rò ó. Wo ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ yẹn. Ó ní àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó lè máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ̀. Nǹkan mẹ́ta la sọ́ńbì. Ìkíní ni ìmúradá, ìkejì iṣẹ́ àmì, ìkẹta iṣẹ́ ìyanu. So orí nǹkan mẹ́ta ètò bá ti ní, ayé rẹ̀ ti nítumọ̀. Nǹkan mẹ́ta tá à ń lérè o. Ṣùgbọ́n ìgbà wo ló fi gboyà wọlé alágbára lọ? Ìgbà wo? Àwọn kan ti kó ẹlẹ́rù, wọ́n ti fi ọ̀pá mú, ògo ń bẹ lára rẹ̀. Jojúmọ́ náà ń jí sí ògo fún ògo ọ̀ǹda báyìí. Kò sọ̀rọ̀, àwọn kan ti dè mọ́lẹ̀. Ẹ gbàdúrà ni, níbo lẹ̀tọ́ mi wà? Mo rántí ìgbà kan, ẹnìkan ṣe mistake pè mí. Èyí tẹ́ ẹsẹ̀ débi ẹ̀ lè mọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn rí. Ó ṣe mistake pè láti London. Ẹ ló dáàdì, mo níyà. Ẹ jọ, ọmọ kan wà lẹ́wọ̀n, bó lẹ́sìn bá gbàdúrà yóò sì bọ́ lọ́wọ́ ẹ̀wọ̀n, kíní kan kíní kan. Mo ní kí ló ṣe? Ẹ sòótọ́ fún mi, mo ní ẹ̀sán tó ṣe. Because tí n bá mọ tó ṣe ń gbòó ṣe, màá gbàdúrà, màá wá sọ fún ọ pé tó bá padà sí irú ẹ̀, wàá padà lọ ẹ̀wọ̀n. London ló wà. Mo gbàdúrà fún wọn. Ọ̀tọ̀ lẹ́ńtán fẹ́ pè, kì í ṣe mi. Àsọ̀rọ̀ mi wà lọ́wọ́ ni. Bí mo ṣe gbàdúrà báyìí, ilẹ̀kùn ẹ̀wọ̀n bá ṣí. Wọ́n ti try, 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 wòlíì ti gbowó, babaláwo ti gbowó, aláfà ti gbowó, iṣẹ́ tó parí lèmi ń wá. Ṣé orí wòlíì tí bá ń wáṣẹ́ tí ò parí, kò ní tètè rọ́nà lọ. Aṣọ rẹ̀ ọmọ pọ́n ni. Aṣọ rẹ̀ ọmọ pọ́n. Yóò mọ rìn kiri ni. Yóò gọ̀kadà lẹ́nì, yóò lo mọ́tò lọ́la, mọ́tò rẹ̀ ọ̀tàkú lẹ́nì, wọ́n bá ti mọ́tò rẹ̀ lọ́la, yóò mọ jẹ́wọ́ lé, jẹ́wọ́ lé ni. Sọ pé iṣẹ́ tó ti parí yóò ṣẹlẹ̀ láyé lórúkọ Jésù. Bí mo ṣe gbàdúrà bílẹ̀ kò ṣe sínú, ó bless mi o, ó ṣe mí lóore. Ó ti pẹ́. So o mọ̀ pé létà ló wá dìsọ́ àpé kì í ṣe mi gan ló ń fẹ́ pè. Ọ̀tọ̀ lẹ́nu tó ń fẹ́ pè. Ṣé bọ́lọ̀ ni? Kí lọ́lọ́run ò lè ṣe? Ẹnìkan máa sọ pé, ah, ṣebí sẹ̀lẹ̀ ni wọ́n máa ń wẹ ọṣẹ. Èmi ìwé ọṣẹ. Ọṣẹ tíyàwó mi rà lọ́jà mo fi ń wẹ̀. O ò lè rí kí n gun ọṣẹ láyé. Àwọ̀. Mo mọ̀ jù yẹn lọ. Òtítọ́ Bíbélì yé mi jù yẹn lọ. Àwọn á ní pàfúmù ara dádì olóògbèsè yẹn wá ń bò ó. So gbóòórùn pàfúmù lára mi rí? Tí ìbá ṣe pé bóyá wọ́n sí yẹn lára mi, o ò lè rí kí n lò. Ìyàwó mi lè rí mi ò ní pàfúmù. Even pàfúmù tẹ máa ń fi ń safẹ́ káàkiri, tẹ máa ń fi abíyá tí máa ń rùn bìnàbìnà kiri yẹn, èmi yìí lò ó. Torí nfẹ́ kí pàfúmù olólóore lẹ́gbẹ̀ẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ pàfúmù mi tẹ̀ ń lò, ó ti lólóore tẹ máa ń lọ́ra ní agbeni, ọjà abẹ́rẹ́. Àwọn pàfúmù kérúbù tán ti pe ẹ̀mí èṣù sínú ẹ̀. Yóò kàn máa lé olóore sálẹ́gbẹ̀ẹ́ ni. Ní ọba fi ara ní ọmọ ọrùn bìnà, bìnà, bìnà. Èmi ò lórí sóore ọ̀wá sí, sẹ́mi ò róore gbà? Èmi ń lóore. Ọlọ́run dẹ̀ fi àánú sí mi lọ́kàn láti ṣàwọn èèyàn lóore. Bẹ́ẹ̀ náà àwọn èèyàn kan dẹ̀ sí mi lóore. Wọ ẹsẹ̀ tí ó tẹ̀lé, ẹsẹ̀ kelo? 31. Nígbà tí wọ́n sì gbàdúrà tán, so ti rí nǹkan sọ́nù àdúrà wọn ni ẹ o. Nígbà tí wọ́n gbàdúrà tán, kí ló ṣẹlẹ̀? Ibi tí wọ́n gbé péjọ sì mì tìtì, gbogbo wọn sì kún fún kínni? Ẹ̀mí mímọ́. Wọ́n sì ń fi ìgboyà sọ kínni? Sọ̀rọ̀ Ọlọ́run. Tó bá di Tuesday, lọ wẹ́ nìkan tó mú wá. Ìwẹ́ ọ̀dà aládùúgbò náà ṣe tẹ̀lé ọ wá. Ó ti kanra jù. Ó ti kanra jù. Ẹ̀ ń kanra ẹ̀kọ́ yẹn mọ́ra. Ẹnìkan ẹjọ́ ń gbénu ilé wa tọrọ magi. Kò ní. À ń jẹ́ dọ́dọ̀ ẹ, ìwọ kẹ̀ tán. Tó o máa ń sún mọ́ wọn? Tó o máa ń bá àwọn èèyàn ṣe? Èèyàn mélòó ló ti pẹ̀ ní ṣọ́ọ̀ṣì? Wàhálà tá a ní nìyẹn. Wàhálà tá a ní nìyẹn. Because ìwà rẹ̀ ọ̀dà aládùúgbò kò dánú ilé.
O ò lè convince ẹnìkan tó náà mọ̀ pé wọ́n kan ń jà ní ọ́. Jàgídíjàgan ni wọ́n gan fún rẹ. Wọ́n ti mẹ̀ ẹ́. Wá ohun tó ṣẹlẹ̀. Lẹ́yìn tán gbàdúrà tán, wọ́n níbi wọ́n wà gbé mi tìtì. Wọ́n wá ń fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àwọn tí ó gbàgbọ́ sì wà ní ọkàn kan àti inú kan. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí mí? Hey, mi ní dájú fi wá sí lónìí. Inú rẹ ti lòdì, inú mẹ́wàá lónìí lónìí ìjọ yìí. And then tó bá ń lo inú mẹ́wàá, ò lè gbádùn, ò lè gbádùn inú ìjọ yìí. Kí ló fẹ́ gbádùn? Inú kan la fi ń gbénú ìjọ. Inú kan. Ó ní gbogbo wọn wà nínú kan. Ah, daddy ti like ẹnìkan jù. Ẹ èmi náà like. Bó ló ṣe mọ̀ mo like ẹni yẹn? Ẹ bá ṣe dáadáa, sọ bó ṣe dáadáa. Ẹni tí ò ṣe dáadáa á sọ. Mo lè sọ bó ṣe dáadáa lẹ́nu. Tó bá dọ̀la, tó bá ń ṣe búburú, ń sọ búburú ló tún ń ṣe. Ẹ bó ṣe wà nù, kò ní nǹkan kan ṣe. Ah, tẹ bá fẹ́ gba nǹkan lọ daddy, ẹ gba ọ̀dọ̀ ìyàwó ẹ̀ wọlé. Irọ́ ló ń pa o. Irọ́ burúkú ni o. Ah, wo èmi ń gbóhùn kí n tó ṣe nǹkan ni. Ah, wo àwọn ṣùmbúlù, àwọn dẹ̀jọ́ ṣubúlù lẹ́ẹ̀ máa sọ pé ẹ máa lo ìyàwó wọn sí ìyàwó wo kí ìyàwó mi fẹ́ wá sí. Ní tí mò ń ṣe, ó mọ̀ pé mò ń gbóhùn ni. Kì í ṣe pé ẹnìkan ní darí, níbo ló ti fẹ́ darí mi? Ó dàbí ẹnìkan tó kúrò mi, ó ní ìyàwó mi ní darí mi. Irọ́ náà ń pa, wọ́n mọ orí èèyàn tí mo jẹ́ náà. Tí ìyàwó mi bá ń darí mi ni, kánípò ń darí mi ni, kán tó kú mi yóò ti nà wọ́n tó ẹ̀ẹ̀méje pẹ̀lú ìwà burúkú tán wù sí ìyàwó mi. Òtún màá máa sọ fún ìyàwó mi pé farabalẹ̀ pẹ̀lú ìyàwó, o gbọ́dọ̀ bá jà o. Ó di ìyẹn nǹkan. Wọ́n dẹ̀ máa wà nínú ilé wa, wọ́n dẹ̀ máa yan òdì. Ìyàwó mi wọ́n dẹ̀ máa sóúnjẹ fún ẹ̀rù àti jẹun, wọ́n dẹ̀ máa bà wọ́n, wọ́n dẹ̀ máa fún àwọn àbejì jẹ kán tó jẹun. Ìyẹn ńkọ́? Káwá ní kò ní darí mi, kí ni ó ṣẹlẹ̀? Kò ní jọ ń wọ bẹ̀ mọ́ ti pẹ́. 10 years la fi jọ wà. Kò ní jọ ń wọ bẹ̀ mọ́. Ìgbà tí wọ́n á lọ tán wá níyàwó mi ní darí mi. Orí ìyàwó mi mọ̀ wà, sórí wọn ní wà wà ní. Àbí irú ọ̀rọ̀ rírun wo nu? Irú ọ̀rọ̀ rírun wo nu? Now, ìtumọ̀ ẹ̀ rèé, ẹni tí ń gbóhùn ó ṣòro darí o. Mo máa ń gbọ́. Gbogbo tí n bá ṣe, mi ò ń ṣe mistake. Ìyàwó mi mọ̀ mí, tí n bá fẹ́ ṣe nǹkan tí ò bá lójú ẹ̀ ó lè má da àfìmílẹ̀. Toró mọ̀ pé nǹkan gidi ni ó jáde ńbẹ̀. Pa aṣọre ó di ibi ṣẹ̀ṣẹ̀ ni. Kò ń ṣẹ̀ṣẹ̀. Ah, èwo ni ẹ̀ṣẹ̀ ńbẹ̀? Ẹ wá máa fi bú ẹ, ó ṣòro fún lágbájá, ó di ibi, ó ṣòro fún lágbájá, ó di ibi. Àwọn tó ń ṣèmí lóore ńkọ́? Ṣé bó oore tẹ́mi ń ṣẹlẹ̀ mí náà ṣe ń rore gbà? Èmi ò dẹ̀ fi bí sọ àwọn yẹn, tèmi ṣe ń continue. Àwọn tó dẹ̀ fi bí sọ èmi kò ní continue láyé wọn. Kò ń ṣẹ̀ṣẹ̀. Torí bẹ́ẹ̀ sọ pé ń bá fi bí san oore, ó níbi ò ní tán lé ẹ̀. So Bíbélì ti ó pé àìmọ̀ Bíbélì wàhálà wa. Ẹni tó máa ń darí, tó bá fẹ́ wọlé sí dáàdì lára lọ báyàwó ẹ̀. Àwọn pásọ̀ wọ̀nran wọ̀nran torí wọn ò pè ní. Tàbí tó ẹ pọ̀n ìyàwó wọn lọ́jọ́ máa ṣeré agbára wọn. Agbára tó wọlé tí mi ò tọrọ fún. Èmi tí mò ń jẹ gbèsè kiri, tí mo lọ Deeper Life, tí mò ń wọ́nà àbáyọ. Tẹ́mi yẹn, tẹ́mi agbára yẹn wọnú mi. Ó wọnú mi báyìí, mo bẹ̀rẹ̀ sí ríran ni. Mo bẹ̀rẹ̀ sí ń gbóhùn. Ìyanu dẹ̀ bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Ìyanu tó ṣẹlẹ̀ lórí òkè pọ̀ gan. Uncountable ni. Kò ṣeé kà. Kò ṣeé kà. But ó mọ ohun tó ṣẹlẹ̀. Fáàtì bẹ̀rẹ̀. Ká ní pé ìyàwó mi lọ bá ń jáde. Tá a jọ lọ bí agbára bóyá àrìnjẹ́ agbára. Yóò darí yín o. Tí yóò bá darí yín, yóò tún yín tàbí èmi ò láṣìírí pẹ̀lẹ́ nìkankan. Mi ò ní. Mi ò ní. Òun yá wọn kan. Mi ò láṣìírí pẹ̀lẹ́ nìkankan. But wo bí tí à ń ka yìí, ohun tí bẹ́ẹ̀lì wí ń bí. Ó ní wọ́n wà ní ọkàn kan. Kò sì sí ẹnìkan tí ó pe ohun kan tí ó ní ní ohun ti ara rẹ̀. Ẹ ti rí wàhálà bẹ̀ ní ti ara rẹ̀. Now, ìwọ lè lọ torí ṣọ́ọ̀ṣì talẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà l'Amẹ́ríkà. Ìgbà míì ẹlòmíì á jẹ gbèsè l'Amẹ́ríkà, á fi káàdì gbogbogbogbogbò. Ọwọ́ 419 ní àwọn wòlíì kìnnà ń fún o. 419. Ìmí inú wọn ó fẹ́ ra ilẹ̀, ó fi káàdì ìyàwó, wọn jẹ́ owó ilẹ̀ rẹ̀. Wọn ò ní rí lẹ̀, wọn ò ní rí. Ìmí ìkówó lẹ̀ pé kọ́ bóun fi kọ́lé. Ìka làwọn èèyàn o. But jẹ́ n sọ kínní kan fún yín, mo fẹ́ pè níjà. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà káàkiri ìlú òyìnbó, tẹ́ ẹ̀ ń wo ètò àtẹ̀yìn tẹ́ wò. Ṣé ẹ ti ronú nípa àwọn èèyàn olódodo rí? Wòlíì gidi tẹ́ ẹ ti múnú ẹ̀dùn rí pé wòlíì yìí jẹ́ ń ṣe lóore. Wòlíì yìí jẹ́ kí n dá síṣẹ́ ránṣẹ́. Tá a bá ti ń ṣe program, bá ṣe ń ṣe program, àwọn kan máa ń wò wá.
So mọ̀ pé mo ti rẹ́ nìkan tó san láti Amẹ́ríkà, ó san 350,000 owó ọrẹ. Owó ọrẹ. Mo ti rẹ́ ní tó san 350 dollar, pounds. Tàbá even ní Sunday tó sì lọ yìí, kàn sí send $50. Ó kàn pè mí ní, "Daddy, ẹ wo kíní," ó ní mo send owó ọrẹ yín nù. Nítorí yẹ káwọn èèyàn máa grab nìyẹn. Kò sẹ́ni tí ń dá sí tọ́lọ́n. Gbogbo wòlíì tó bá ti jẹ́ nítorí àánú, ojú ìtì àwọn tán bá ràn lọ́wọ́ ní tí ìyá àwọn èèyàn nu bọ̀tẹ́ntẹ́nu ẹ̀ bá dùn, tí ó mọ tàn wọ́n jẹ, tí ó mọ purọ́ fún wọn, tí wọ́n jọ mọ gbá bọ́ọ̀lù. Ẹnìkan fẹjọ́ mi sùn bí mo ti lọ sí program. Tẹ́ni ẹ bá ń wo ètò ìmọ̀ fẹ́ correct èrò ọkàn ẹ̀. Ó pè mí, ó dárúkọ wòlíì kan tó popular ń bàdàn bí. Ó ní kí n máa ṣe bí ṣe ń ṣe. Àwa ti ń ṣètọrẹ àánú káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ìrànṣẹ́. Ẹ mọ́dún tí mo ti ń ṣètọrẹ àánú ni. Ó ní kí n máa ṣe bẹ́ẹ̀. Wọ́n á ní, "Mọ́mì, ayé tí mò ń gbé kọjá gbogbo level yẹn. Èmi ò ń copy, èmi ò ń copy." Àwọn tó mọ̀ mí ti pẹ́. Ìjọ Tuesday bí, last Tuesday àbí first Tuesday, last Tuesday la máa ń so oúnjẹ fáwọn èèyàn. Oúnjẹ náà wá ń jẹ. Ìjọ títọrẹ àánú bá ti pọ̀ jù, wọn ìlú ọmọ ìjọ gidi. Ẹ̀ẹ́dẹ̀ ní rólówó láàrin wọn. Ẹ̀yin ẹ lọ́mọ wo ẹ, mo fẹ́ tọrọ, mo fẹ́ tọrọ, mo fẹ́ tọrọ. Á gbàdúrà fún tẹ̀rọ náà lọ ni kílẹ̀ kò sí fún yín. So mo ti rá ìmọ̀ iye owó fáwọn èèyàn pé kán dìde, wọn ò dìde o. A ti dá àwọn èèyàn lókòwò. Mo ti ta mọ́tò, mo ti ta lé, mọ́tò tó pọ̀ mo ti ta, mo ti ta lé, mo ti ní yíyà kan wà tó yẹ pé almost 100 million ni mo fi ṣètọrẹ àánú fáwọn èèyàn. Ṣé ẹ mọ̀ pé wọn ò rọ́nà lọ? Mo wá bẹ̀ bẹ̀, mo ti wá rò pé àdúrà ló yá mọ́ àgbà fún àwọn pípọ̀ yìí. Kò sí ní tẹ́ fẹ́ ṣe fún ọ tí ó tún ọ jẹ. Kò sí ní tó fẹ́ fún mi tó fẹ́ tó mi jẹ. À ń rí kúmọ̀ ní ẹnìkan ní, "Daddy, ní Amẹ́ríkà ẹ mọ́tò 50 million ẹ mo ti send ẹ̀ sí." Tí màrá láàánú bò ní sèmẹ́ntì mọ́tò ₦50 million. Táǹkì méjì mo ní kan nínú mọ́tò mi, táǹkì méjì lónìí, táǹkì epo méjì. Tó tí n bá fẹ́ rí pọ́ńsì, màá mọ book 660,000 or ₦70,000. Ok, káwá ní pé nbà láàánú mi pàdé ẹni ẹ ti ra mọ́tò fún bò, mo fẹ́ maintain ní tí ò ń yá àwọn èèyàn nu. Ẹ mo ní mi ò ń copy èèyàn. Later, ìyá yẹn sàn password mi ò àgbékọ̀ rẹ̀ mọ́. Ó wá pe ẹni yẹn níjẹta pé kó bóun bá mi sọ̀rọ̀ pé mi ò gbé kọ́ mi mọ́. Ẹ mo ní kí mo fẹ́ fi kọ́ rẹ̀ gbèsè. Ó lè kọ́ mi ní ti ń ṣe anẹ́ ti ń kọ́ wa. Ẹ̀mí mọ́ wà ń bẹ̀. Ó ti fà wá lé lọ́wọ́. Ó ní yóò mọ̀ darí wa ní ohun gbogbo tá a fẹ́ ṣe. And then èmi ò ní problem pẹ̀lú ẹni tí ń ṣe. Àti ṣe rí kò pé àwa ó lè póun, kò ṣe nǹkan kan. Ní tí ò pé mi lè póun, èmi ò ní problem pẹ̀lú ẹ̀. Bàbá ló sì máa dárúkọ ẹni yẹn pé kí n ṣe bó ṣe, kí wọ́n fẹ́ ṣe bó ṣe ń ṣe. Gbogbo ẹ à ń sọ̀rọ̀ mẹ́sì social media, èmi ò kàn tiẹ̀ like ẹ̀. Ìwọ̀nba ọ̀rẹ́ mò ń ṣe. Ẹ̀yìn ìgbà yẹn, mo ní policy tẹ̀bi pé mi ò lè tọrọ agbẹ́fẹ́ nìkan kan láyé. Olówó ni mí. Sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀. Sọ pé olówó ni mí. Nínú gbogbo torí àánú tó ń gbọ́ tí mo ń ṣe kiri yẹn, tí mo ń ṣe, mo fi mọ́tò tọrẹ, mo owó tí wọ́n ń fún mi gbàgbà gbàdúrà fún tọ̀nà wọn là, owó yẹn mo fi ń tọrẹ. Kì í ṣe pé ń pẹ́ nìkan pé hello jọ ẹ, èmi ò lè ṣe, èmi ò kàn tẹ̀ like ẹ̀. Ẹlòmíì lè ṣe kó work. Ẹni tó ń ṣe kò ṣe kò dẹ́ṣẹ̀. Èmi tí mi ò ṣe, mi ò dẹ́ṣẹ̀. But ó lé now, mo wá fẹ́ try láti sọ fẹ́ nìyẹn. Èmi ò ní any problem pẹ̀lú yín. N tẹ́ ń pè mí sí, n tọ́lọ̀ ò pè mí sí ni. The next thing ni kí n máa dodge call yín. Ìgbà tẹ́ ẹ̀ gbọ́rọ̀. Ń dodge call yín ni màmá sáfin ni torí pé ẹ fẹ́ gbé mi ṣìnà. Mi wà nígbà tí mi ò ṣìnà lẹ́pàdé mi online tí mo dẹ̀ ń gbàdúrà tí ń rí bẹ́ẹ̀ fún yín. But wo kinní kan bí wọ́n ní gbogbo nǹkan ni wọ́n tà á. Ó ti rí, wọ́n ní wọ́n pín fún mọ̀ wo, wọ́n ní ohun kan kò sì sẹ́ni tó ní ohun kan fún ara rẹ̀. Nítorí gbogbo ohun tí wọ́n ní wọ́n tà á, wọ́n fi mọ̀ ṣọ̀kan, wọ́n ta gbogbo nǹkan ní nítorí ara wọn. Mọ̀ wo, agbára ńlá ni àwọn àpọ́sẹ́lì fi jẹ́rìí àjíǹde Olúwa. Ẹnìkan ń bẹ lẹ́yìn ministry ni ministry ṣe ń sọ̀rọ̀. Ẹnìkan ń bẹ lẹ́yìn olùṣọ́, aláàánú kan ń bẹ ni. Tó o bá wọlé alágbára rẹ, àwọn aláàánú ò ní rí ọ o. Ẹni tó kọ́ ọ lẹ́rú, tó kọ́ ọmọ ẹ lẹ́rú, ó gbàdúrà, ó dẹ̀ mọ́ ṣètọrẹ àánú tó fi ráàyè wọbẹ̀. Because kò fẹ́ kó o jẹ́ nítorí kó o jẹ́. Ó di ọdún 13 mo fi ń jẹ gbèsè. So o máa ń tán sílẹ̀, wọn ò fẹ́ kí n jẹ́ nítorí kí n jẹ́ ni. Bóyá àbá ti lọ ẹ̀wọ̀n báyìí.
Ìṣẹ́jú mélòó? Ọlọ́run kàn fẹ́ràn mi ni. Àwọn tó ń jẹ́ tó mi ti lọ ẹ̀wọ̀n. Wọn tó wá wí bí ó ní agbára ńlá ni àwọn apọ́sítélì fi ń jẹ́rìí àjíǹde, because wọ́n ńgbà tí owó wà, táwọn kan ń ṣàánú wọn, táwọn kan ràn lọ́wọ́ wá, táwọn kan ń bùkún fún wọn, nǹkan dùn ṣe fún wọn. Àwọn ọmọ ìjọ tán ìdádà mẹ́wàá, bó o lára sì fẹ́ dìyàn pásọ yín, wọn ò rántí. Òtúmọ̀ ẹ̀ ni pé àwọn tó ń ṣèṣọ́ lórí yín, ẹ̀ rántí wọn, ẹni kí ọmọ jẹ wọn, torí owó ọmọ lẹ́fì náà pásọ ná. Wo bó sẹ́tò ṣe lẹ́nu báyìí, o lè mọ́ dà ₦1 dà mẹ́wàá, ó dẹ̀ at least ọ̀pá 10,000 nínú 10,000 lónìí mẹ́wàá 1,000 ó ti jẹ́ mọ́. Àwọn àmọ́ gbàdá Olúwa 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 Olúwa, bùkún mi, bùkún mi, ń bo mọ́ sí mọ́ ń bùkún yànnú. Àwọn ní pásọ wa sẹ̀lẹ́gọ̀sùn wa ní kò mí kò ní ìdí owó. Ìgbà tẹ́ ẹ̀ ní ni mi ò ṣe ní ìdí ẹ̀. Ìgbà tí ẹ jò lóòótọ́ ni mi ò ṣe ní ìdí ẹ̀. Káwá ní pé mi ò ní ìdí ẹ̀, àwọn tó ń bá wa ṣiṣẹ́ ńkọ́? Sórí bóṣù ṣe ń parí báyìí, on 25 mo máa ń sanwó oṣù fáwọn òṣìṣẹ́ mi. Ẹ kí hallelujah. Àti àwọn ará àtàtà ń sanwó fún 1 million mo máa ń san every month. Tó bá ti di ọ̀run 18 báyìí ní ti bẹ̀rẹ̀ sí Olúwa ṣàánú mi o, jẹ́ ká dùn ẹnìkan tún gbà o, jẹ́ ká lànà òdìdí sí mi o, jẹ́ ká ẹni máa tún bẹ̀rẹ̀ sí gbàdúrà. 1 million gbọ́dọ̀ jáde. Àwọn opó wọn wà ń bẹ̀, àwọn aláìní wà ń bẹ̀, àwọn afọ́jú wà ń bẹ̀, àwọn arọ wà ń bẹ̀. Á rántí gbogbo wọn, àwọn kan náà tọ́jú wa kẹ̀ tó mọ̀ wá. Á rántí ẹbí wa. Á pín jájàjá, bá a ṣe pín jájàjá yẹn, tó mọ̀ pé ìgbà tí ẹ bá pàpàpọ̀ ẹ̀ 1 million ti pé. And then màá tún máa rò pé wọ́n lọ́n ràn lọ́wọ́ sí mi o, ràn àánú sí mi o. Tí n bá lówó rẹpẹtẹ ni mi ò ní máa gbà, kò ní ìdí pé mo gbàdá ńgbà bá níbi 50 million lákàntì, ká ní pé mo ní tàbí 20 million gan, ṣebí nǹkan yọ 1 million tí mo fẹ́ pín jọ Sunday níjọ 25 ni. But àtijọ́ mo ti ń ṣe kò fail rí, because àwọn kan dìde fúnra lọ́wọ́ mi. Mo láwọn kan ìyá arúgbó ní Amẹ́ríkà, ní Canada, ní Germany, wọn ní daddy, ẹ jọ̀ọ́, ẹ bá ṣe fún àwọn aláìní. Máa dẹ̀ ṣe bọ́ ṣe ní í ṣe, but kì í ṣe mi ní tọrọ lọ́wọ́ wọn, but wọ́n ní interest pé tí mo ń ṣe yẹn, àwọn ní interest nínú ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà lẹ́nìí kílẹ̀kùn àánú sí fún yín, kọ́nà ọ̀la fún yín, kí ìrànlọ́wọ́ dìde fún yín, kẹ́ ẹ rójú rẹ Ọlọ́run. Gbogbo ogun amúnisìn kó tán lórí yín lórúkọ Jésù. Wọn tó wí bí Ọlọ́run wá forí ọ̀fẹ́, ó dòrò ọ̀fẹ́ lù wọ́n, oore ọ̀fẹ́ púpọ̀ ni ó wà lórí gbogbo wọn, nítorí kò sí ẹnìkan nínú àwọn tí ó ṣe aláìní. Ó ti rí báyìí, wọ́n gbàdúrà, ilẹ̀kùn sí àwọn tán ní wọ́n filẹ̀, but tí wọ́n bá dáwọ́ lókòwò sí owó nápò ló lọ ẹ̀sán. Ìwọ tán ti ń lé kiri òkú ní sòótọ́, bó bá sì ń gbowó báyìí, owó nápò, owó nápò lọ́lọ́ ẹ̀sán, owó tó ti jẹ́ tipẹ́ lọ́lọ́ ẹ̀sán. Ohun tó wá ṣẹlẹ̀ ń bí, wọ́n nílẹ̀kùn sí fáwọn èèyàn. Wọ́n ní nítorí iye àwọn tí ó ní ilẹ̀ àti ilé tà wọ́n, wọ́n sì mú owó wọn wá, wọ́n sì mú owó wọn, wọ́n sì mú owó tí wọ́n tà wá, wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpòsẹ́lì. Àwọn àpòsẹ́lì ọ̀gbẹ́sẹ̀ lé kánrún kánrún pa kánrún jẹ. Àwọn kan owó ọmọ aláìnáná, àwọn pásọ̀ yẹn náà wọn ò lè dìde bọ̀rọ̀, wọn ò kí ń pín ẹ, wọn ò pín, wọn mọ̀ sí fara wọn. No, aláìní ọ̀tọ̀. Wọn tó wí bí ó ní wọ́n pín olúkúlùkù tán ní wọ́n pín fúnra wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe aláìní. 20 36. Àní Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́sẹ́lì sọ àpèlé rẹ̀ ní Bánábà. Kí ni ìtumọ̀ Bánábà? Sọmọ ìtùnú wọ ìtùnú, sọmọ ìtùnú ní ọ nínú ìjọ, nínú ilé yín, sọmọ ìtùnú ní ọ sí ìyá rẹ àti bàbá ẹ. Níjọ́ ló ti pèèyàn kan yìí, ọdẹ ń fàṣeyọrí. Gbogbo èyí, gbogbo ìgbà ló mú yẹ lájẹ, bàbá ẹ lájẹ, ibẹ̀ ni ojú ó sí. Ìgbà wo ló ti pe àwọn ẹbí ẹ̀ kan yìí, àwọn tán ti ṣe ọ lórí láàrin tẹ́ ti jọjà, sóò rántí wọn ṣá? Ó ti gbàgbé wọn. Wọn bá tiẹ̀ lọ́jà rí sọlọ́run wà rán láàánú mi sí ọ. Wọn èèyàn ń ṣe bẹ́ẹ̀. Wọn tó ṣẹlẹ̀ mí, wọ́n ní à ń pè ní ọmọ ìtùnú Bánábà, ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Képarù. Ó ní ilẹ̀ kan, ẹnì kan ọmọ kò nílẹ̀, ọlọ́bẹ̀ ọlọ́ta. Téèyàn bá ta ilẹ̀ nítorí ìjọ lónìí, tí ẹni yẹn bá tọ́ba lòun fẹ́ fẹ́ àwọn mẹ́rin tẹ́ ẹ bá gbà fún un ní Nàìjíríà, tó lòun fẹ́ fẹ́ àwọn mẹ́rin, kọ́ máa mú ìyàwó ìyàwó ní ṣọ́ọ̀ṣì nítorí pé ó ti ta ilẹ̀ òkú wá ṣọ́ọ̀ṣì, kọ́ máa mú tẹ́ bá ní no, Á ní mo fẹ́ gbowó lẹ̀ mi báyìí. Ẹ fún mi lówó lẹ̀ mi. Ó ní gbowó lẹ̀ mi. Torí ẹ̀ èmi ò ń fi àwọn èèyàn gbáyé. Ẹni tí mo fi ń gbáyé lọ́lọ́ mi. Rán láàánú sí mi. Rán lóore sí mi. Tì mí lẹ́yìn kílẹ̀ tọ́ rẹ tán á mọ́, kílẹ̀ tọ́ tèmi tán á mọ́. Wọ́n ló ní ilé ó tà á. Ó sì mú owó rẹ̀ wá. Ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì. Ó kọ́pí tó dára, tòró nínú tó dára. Wo orí 5 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Anania pẹ̀lú Sàfírà aya rẹ̀ ta ilẹ̀ kan, ilẹ̀ ìní kan. Wọ́n sì yọ apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà, òun àti ìyàwó rẹ̀. Kí ló gbẹ̀yìn wọn? Ikú. Àwọn kan wà tó yẹ pé tẹ́ bá ti rí wọn, ayé tó ń gbé lágbára. Wọ́n ṣoore fún wọn nítorí kan bá mọ́ lọ́dún ni o. Mo máa ń gbàdúrà pé wọ́n lọ́hùn. Gbogbo àwọn tó ń ṣe mí lóore, tó ń fi mí kàn ní sọmọjẹ̀ ń bá wọn pàdé láyé mi o. Ìwọ́de rí òwò rí anybody tí bá jẹ. Anybody. So ráwọn tó ń ya òwò wọn, tó ń yà sí ọkùnrin nílùú èbò, kí idiot ọmọ àbí ìpapẹ́, ọmọ rán dandan, ọmọ tí ó gbẹ̀kọ́ lé tó lọ Amẹ́ríkà, tí ó gbẹ̀kọ́ lé tó lọ Germany. Ó níyàwó ní ilé o, yọ́n dẹ̀ yàwòrán, á dẹ̀ sẹ́ndì àwòrán yẹn, obìnrin yọ́n dẹ̀ sẹ́ndì àwòrán sí, yọ́ dẹ̀ mọ́ gbó, á ní ẹ̀kọ́ sẹ́ndì $300 sí ọmọ àbí ìpapẹ́ àti àtọkùnrin àbí ìpapẹ́, á dẹ̀ sẹ́ndì $100 sí, wọ́n sẹ́ndì $100 sí, akànyàwó náà sí, ayàwó ẹ̀, ayàyà rẹ̀, ayàdì, ayẹyìn, ayàgbẹ́, àgbẹ̀ránṣẹ́. Ayé burúkú wo nìyẹn? Ó ti orí kọ̀ǹdíṣàn náà fi ọ́ sí, kì í sórí ọ̀dọ̀ Ọlọ́run, kì í sórí ọ̀dọ̀ Ọlọ́run. Ó tún lè wá sílé, ó sọ fún ọ pé jọ́ méje làwọn jọ lò nù yàrá o, wàá dẹ̀ kúrọ́ fọkọ ẹ̀, mo ti fọ́n dọ́là. Ọkọ náà gbéwé ṣeré tí ò ní ronú torí rí òpè tó yẹ kó múra síṣẹ́ tí ó múra síṣẹ́, ó dìgbà bá gbà ìyàwó ẹ̀ kò jó tó wálẹ̀. Ó yẹ ó múra síṣẹ́ kò múra síṣẹ́. Lákàn wọn ni ẹ mo máa lọ ọ̀dọ̀ yá mi, mo dẹ̀ máa lo a week mẹ́. But owó yìí ẹ máa fi tọ́jú ọmọ. Ẹ̀rí ó ti di lání, ó ti di lání. Ẹ máa bá fi tọ́jú ọmọ. Lẹ́yìn ìgbà yẹn, èló lówó yìí? Tó bá fẹ́ sí fọ́nífọ́ní tí ọ̀sẹ̀ ọ, ó lè pé dọ́là ni ó fún ọ. Akànnì ọkọ mi yá jájọ lọ sí sábú ká lọ sẹ́ ẹ. Ọlọ́run ní jẹ́ ẹmú délé tó ń fi gbà lọ lójú ọ̀nà. Àdé ìyàwó yóò pàkéjì aláyé. Aláyé wà dọ̀dẹ̀ nítorí pé ó ti rí dọ́là. Ó mọ̀ ṣe o. Tó bá rí páǹsì nǹkan tàbí rò, ó mọ̀ fẹ́ ya wèrè. Dọ́là tó rí yẹn báyìí ni bàbá bá sọ pé ọ̀sẹ̀ kan ní síbí kò sáà ní ìjọ ọ̀sẹ̀ kan lọ, yọ kàn fún ní $200 ni. Inú rẹ̀ ọmọ dùn. Á ní èmi ní mọ̀ pè yín o, ẹ̀ mọ̀ pè mí o. Ìkànnì méjèèjì èèyàn burúkú ni. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣerú ẹ lọ change, ẹ lọ yí padà. Ntí ò tọ́ ni, ntí ò dára ni. Ananaya ni ọ, Sàfírà ni ọ, òrówó ọgbà sẹ́kìnní, Ọlọ́run lọ́wọ́, àníyàn Ọlọ́run sí o, Ọlọ́run sí. Àwọn míì ọ̀nà tó dí mọ́ wọn, ọ̀nà ìjólóòtọ́ wọn ni o. Wọn ò jólóòtọ́ sí ìdá mẹ́wàá àtọ̀ rẹ̀ ńlọ́nà fi dí mọ́ wọn o. Àdáde òkè à, ṣé mi ò wà dóde ọ̀kí n jẹ́ òfin pa mí kú? Èmi ò ní dúró. Ńgbà bá dáwó ọ̀rẹ́ tẹ́ dáwó níjọ́ bóyá Sunday tọ́lẹ̀ kàn tiẹ̀ try Sunday dá 40,000 bẹ́ẹ̀ sì pọ̀ tó yìí. Ìgbà dáde òkè à, ìgbà míì ẹ̀ mọ́ ń dá 20 o, ìgbà míì 18 ní Sunday. Èmi ò jẹ́ dúró kí n dúró kí n jẹ́ fẹ́ pa mí. Èmi kẹ̀ kí n dúró kí n máa jẹ́wọ́ sukú ọmọ mi. Ń jẹ́ dúró, ń múra sádùá tèmi ni. Olúwa jọ̀ọ́ dákun dáhùn àdúrà mi o, jẹ́ kí àánú ọ̀sẹ̀ lẹ̀ o, má jẹ́ bí ọ̀pá mi o, má jẹ́ ọ̀jẹ̀ mi o. Hallelujah o. Tasfẹ́ bá change, inú ọ̀tẹ́ ò ní dùn o. Tó o bá wọlé alágbára tó kẹ́tọ̀ ẹnu wọn ò ní dùn o. Tí ojú tí àbá ń jẹ́ èèyàn ojú èèyàn ìdán o. Ẹ̀yin ò ṣàkíyèsí ọmọ púpọ̀ dẹ̀ di dúdú. Ìyá ni. Ìgbà míì màá kàn wo kíláàsì màá ní kí ló dé tí ewu pọ̀ lórí mi báyìí. Ìyá mi dẹ̀ rí kéwu tó even dúdú sì wà lórí wọn ká tó kú. Màá ṣàjọpọ̀ màá ní wọ́n lọ. Àwọn míì tó bá ti rí tí irun mi bá ti ń kún, níbi náà máa wò wọ́n ní kọ́dà pé bẹ́ẹ̀ ni bàbá sí nǹkan sí. Èmi ò ṣe nǹkan kan bẹ́ẹ̀ o. Ó kàn wù bẹ́ẹ̀ ni. Funfun irun funfun kàn wù bẹ́ẹ̀ ni. Àwọn ní bàbá yìí ti wù ọ̀sẹ̀ fẹ́ kú nǹkan tí ẹ̀ wẹ̀ rí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń wẹ̀. Recently yìí ni madam mi ní Irun funfun ìmọ̀ ti ń pọ̀ ju. Wàhálà ni, ogun ni. Tó bá ti kéke kò mógun, irun ẹ̀ ó funfun wa ni. Ṣé o wá rí bàrà bá ń dì ọ́ lọ́mọ rí pé irun ẹ̀ kàn funfun, ọkàn funfun, ọkàn funfun. Àkànjẹ ẹ̀gbọ́n tèmi, èmi ti ń dàgbà díẹ̀díẹ̀, ewu ti màdàmú. Màdàmú náà ṣàṣọ méke náà o. But ìpèníjà ọdún 13 yẹn tàbí iye ọdún tá a ti jọ ríra wa. Wọ́n gbọ́ ọkọ ẹ sí àtìmọ́lé kó rọrùn sùn nílé. Wọ́n mọ̀ fọkọ ẹsẹ̀ sìn kí ni ó dùn. Tó ọmọ kọ́ ọmọ káàkiri, irun ó funfun. Èèyàn àmọ́ má lè jẹ náà ni o, kò sí ní ta fẹ́ ṣe sí. Àmọ́ má lè jẹ. Àwọn kan máa ń dá ẹ̀ tiwọn o. Àwọn kan máa ń dá ẹ̀rẹ̀ bọ̀tẹ̀ mi ò ní dá ẹ̀ tèmi tí ń fàyè lẹ̀. Nísìnyí wọn kí ló fẹ́ wò mí bẹ́ẹ̀, kí lọ́kàn mi tí mo fẹ́ sakọ sí ọ ni. Bàbá àdìkò bu funfun kí lọ́kàn ọ̀pọ̀ tèmi, èmi bá tèmi kiri. Ìwọ náà bá tiẹ̀ kiri. Ìwọ tó bá dẹ̀ dá ẹ̀rẹ̀ náà ọ̀ dẹ́sẹ̀. But ẹ jẹ́ ká gbáyé tó dáa, ilé alágbára la fẹ́ wọ̀. Èṣù ti mọ̀ pé ń jẹ́ nǹkan láyé ló ṣe rán àwọn ọ̀tá sí mi. Dòní náà mọ lọ́tà o, ẹnu pé mi ò gbúrò wọn mọ́ ni. Ó ti rí àwọn kan, àwọn kan ti padà pé a kú ṣeéṣeéṣe, ó ti sùn à láyé wọn bá tiẹ̀ kiri. Ìmí inú wọn ti bá rí, tán bá rí mi wọn ní mọ̀ pé mi mọ̀ ń kọjá tí ń lọ. Tán bá mọ̀ ọmọ mọ́tò kan, Ọlọ́run ẹlẹ́dàá ń gbé ká gbà kígbà tó bá jáde wọ́n rí ọ. Mo rọ́ ọmọ ìjọ wa kan, àti ẹ̀mọ́ tó dé tí ò fi wá mọ́. Eré alẹ́ ìyọba ní ń gbé. Tó bá ti rí kó ní mo ní ọ yọjú sí mi. Àmọ́ tí ò fi wá mọ́. Bó ba ni mo ń travel. Àti rí yẹn tán dé lẹ́nu jẹ́ ìta yìí. Kò mọ̀ pé mi ni. Ó ní dáàdì mi ìmọ̀ ẹ̀ mọ́tò àmúlò lè mọ̀ mí mọ̀. Ojoojúmọ́ lèmi ó máa pààrọ̀ mọ́tò. Ìwọ ńkọ́? Ṣùgbọ́n ọ wọlé alágbára lọ, ẹ̀tọ́ rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ lọ kó kó tó wọ́ọ̀kì o. Ẹ̀tọ́ ọmọ yín, ẹ̀tọ́ lé yín, ẹ̀kọ́ lọ kó. A fẹ́ gbàdúrà, dìde dúró. Sọ pé alágbára tó ń yọ mí lẹ́nu. Ó sọ̀rọ̀ dáadáa. Sọ pé mo ti ṣetán fún yín báyìí. Kí ló fẹ́ máa ṣe? Mo fẹ́ bá yín jà. Because wo tó o bá jà, o ò lè wọ́bẹ̀ o. Àmọ́ ń jà wọ́bẹ̀ ni. Mo fẹ́ bá yín jà. Mo fẹ́ wọlé alágbára. Mo pray fẹ́ nìkan ní Amẹ́ríkà. Ilẹ̀kùn wá sí, ó máa ń tó ṣẹlẹ̀. Mo ṣe pray fún akọ̀ṣẹ́ kìíní. Ó ṣètọrẹ àánú. Bó ṣe wá ṣètọrẹ àánú, èmi ni mo bá ṣe, mo ní òfin ránṣẹ́ bá ṣe. Ó wá ń dáàdì wọn rí nǹkan kan. Mo ní kí pẹ́jù náà, mo ní ní sùúrù fòṣù kan náà. Ó dáàdì, ó ní mo tún fẹ́ ṣèmí. Àwọn aráàlú èbúdé mo mọ́ wà kí á fún mi. Ìmí ìwo lọ tún fẹ́ ṣèmí ọ̀fẹ́ wàhálà o. Torí wọn àná sọ pé ìrora rẹ̀ ó ní ṣe bẹ́ẹ̀ mi mo ní mo fẹ́ ṣèmí. Ó ní dáàdì ẹ̀ rìkọ́dù mi lẹ̀. Kí n tó mọ tí ń lọ àkáǹtì mi ti wà lọ́rẹ̀, ó ti sẹ́ndì owó mi. Mo ní wọ́n lọ́n ṣe wọ́n plan fún mi lélẹ́yìí. Torí mo mọ́ wà kí á fún. Àtúnṣe yẹn tán o, ó tún pàṣẹ méjì. Ó ní dáàdì ọwọ́ mi ti yẹn tí mò ń wá. Mo ní yọ tẹ̀, mo ní ní sùúrù, mo náà mi olóṣù mẹ́fà. Ó ní dáàdì back to sender tèmi ò ní jóṣù mẹ́fà. Mo ní wàhálà dé. Àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ tó yẹ pé ìgbàgbọ́ wọn sì dúró l'Amẹ́ríkà, Canada, Germany, káàkiri àgbẹ̀. Mo náà mọ bẹ́ẹ̀ tí ìgbàgbọ́ wọn máa ń so mọ́ ìgbàgbọ́ mi. Abáṣe yẹn tán ló bá tún ní kíni kí n tó bá rò mo ní mọ̀ á pè mo ní owó tó ń sẹ́ẹ̀dì tó bá dẹjọ́ mi ní rí owó rẹ̀ dá padà o. Mi ì fẹ́ wàhálà o. Ó ń dá dì ẹ tún lọ bá mi ṣe. Mo ṣiṣẹ́ yẹn tán, ilẹ̀kùn bá ṣí fún un. Àwọn lédẹ̀ǹkù tó rí mú tí mò ń gbé yìí, ń dédé mọ̀ ń gbé bẹ́ẹ̀, agbàdo àdé bẹ́ẹ̀ ni. Ilẹ̀kùn bá ṣí. Ó máa ń tó ṣẹlẹ̀. Arúgbó kan wà ní street wọn l'Amẹ́ríkà, èyìnbó ni. Kò bímọ kankan. But ó ní mùsù, ó dẹ̀ lájá. Olóńgbò, àwọn ní náwó lé lórí. Ó wá lóun kọjá lọ, ó lọ́kàn pé kọ́. Lòun bá ní kí ni ṣe màmá àgbàlagbà yìí? Bí ayẹ ṣe ṣe wíìlì fún un. Torí gbà mí wà ní à, bó gan dáàdì ṣe ń rọ̀nà lọ báyìí kan tí ẹ̀ yí a, àdúrà ni. Ilẹ̀kùn bá ṣí, ó kàn pè mí lórí bàbá, ó ló ti hápùn. A kó bẹ́ẹ̀ báyìí. Torí gbà yẹn nísìnyí yẹn ló jókòó tí báyìí pé dáàdì, Kí ló wá ló ń ṣẹlẹ̀ báyìí ló máa mú sórí oríṣiríṣi ayé wá. Mo fẹ́ kẹ́ ẹ rọ́nà lọ, mo ṣe ń sọ kínní fún yín. Kẹ́yìn náà gbàdúrà. Ló bá ń dájì, òun fẹ́ fowó ńlá ránṣẹ́, mo ní owó ń bo. Tí mo kọ́ gbọ́ iye owó, mo kọ́ jáde mọ́lẹ̀. Ẹ́ mo ní mi ìfẹ́ o. Ah, mo lọ́lọ́run níjẹ́ irú ẹ̀. Mo ti ń rò bóyá kokéènì ń gbé lọ́hùn. Torí ń dán bá mú bọ́ ṣe mú kí ló kàn tán lọ mú ní Hushpuppi. Interpol náà wà á mú ọ. Èmi kẹ̀. Interpol. Mo ní bo lélẹ̀ ti rówó. Mo sáà ń ronú. Kíá ni mo pọn ọmọ méjì l'Amẹ́ríkà. Mo ní ẹ bá ń lọ wádìí ẹ̀. Mo ní kó sọ ibi tí ń gbé, ó sọ ibi tí ń gbé. Mo sọ ọgbẹ́ ẹ̀ fún. Ṣé o mọ̀ pé mo ṣe wádìí ẹ̀ báyìí? Mọ̀mọ́ yìí ò lo ọ̀sẹ̀ 2 tó e kú lẹ́yìn tó ṣe wíì fún tán. Ó wá sọ pé olóńgbò yẹn àtajá yẹn kò gbọdọ̀ kú o, kàn fún tọ́jú ẹ̀. Ó ṣe wíìlì fún ọ̀yẹn náà. Ó kò sọ́dọ̀ ẹ̀. Hallelujah o. Kò bímọ ilẹ̀kùn sí. Ọ wá máa tó ṣẹlẹ̀, àwọn yẹn bá lọ bá wọn wádìí ẹ̀. Ọmọ mi nọ́ọ̀sì. Àwọn nọ́ọ̀sì máa ń lówó l'Amẹ́ríkà ló ń sọ yìí. Àti ní Canada àti ní Germany. Ẹnìkan sọ pé ní tí wọ́n ń dùn wá lọ́dọ̀ àdúrà ni pé olówó náà lọ́mọ wọn. Ta ni mo wá fẹ́ kọjọ́ ọmọ mi? Ìgbà máa gbọ́, ìgbà bá gbàdúrà tọ́dọ̀ ààrẹ bá gbà tó dolówó. Ẹ̀hẹ́n, táwa lọ́mọ mi. Ẹ̀hẹ́n, ìwọ tá a sọ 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 tó gbọ́ tó yẹ pé ọ̀tọ̀ ní táwì ọ̀tọ̀ ní tó ń ṣe, ṣé ìwọ ni wàá máa pè lọ́mọ? Ìwọ tó yẹ pé ọ̀tọ̀ ní táwì ọ̀tọ̀ ní tó ń ṣe, sin lọ́hùn, olóò sin lọ́hùn, fàyè ẹ̀ fún, olóò fàyè ẹ̀ fún. Hallelujah o. Náà mo bá confirm pé òótọ́ ni. Ah, ní gbẹ̀dú bá wọlé, oṣù 4 àtọ̀sẹ̀ 2 la fẹ́ parí ilé. Ilé tẹ̀ ń wó lọ́kàn yìí, oṣù 4 ọ̀sẹ̀ 2 la fi parí ẹ̀. Tá a fi kó nu tó tí a fi parí gbogbo tá a fẹ́ ṣe nú ẹ̀, tá a fi rẹrù nú ẹ̀. Ilẹ̀kùn ní òun ò lè mọ̀ pé bí Ọlọ́run ó gbà yọnu wàá mọ̀ wo ẹ bá ń ṣe lẹ́kìnní ẹ bá ń bẹ̀ lẹ́lòmíì lẹ́ẹ̀tì ṣe ẹ̀kan fún ni ó ní kò ṣiṣẹ́ bá ń dáwọ̀ mi padà. Àwọn tí yà ń jẹ tán ọmọ tí ń ṣe ẹ jẹ́ wọ́n bẹ́ẹ̀ mi Ọlọ́run ní jẹ́ bá ń pàdé mọ́ lọ́run láì mí nǹkan tẹ́ fẹ́ rú wọn mọ́ lọ́run láì mí ìrírú ẹ̀rí ó ṣètọrẹ àánú ni wọ́n bọ́ dá padà. Oríṣiríṣi nítorí ń rí pọ̀ o. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Olúwa, jẹ́ kí ilẹ̀ kọjá gbàdúrà pé gbogbo àwọn alágbára tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n tì mọ́lé, lù wọ́n bólẹ̀, mo fẹ́ wọlé wọn lọ. Já wọn láyà, mo fẹ́ wọlé wọn lọ. Lù wọ́n pa, mo fẹ́ lọ gbẹ́tọ̀ mi. Àdúrà. Ẹ gbàdúrà. Lù wọ́n bólẹ̀, mo fẹ́ wọlé wọn lọ. Ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ti kẹ́tọ̀ mi pamọ́ o. Sálàáfíà rẹ ni, sọ́gun ọmọ rẹ ni, sọ́gun rẹ ni, sọ́kọ tó yẹ kó o ní ni wọ́n tì mọ́ bì kan. Àwọn tó yẹ kó jàǹfààní fún ẹ ni wọ́n tì mọ́ bì kan. Olúwa lòun bọ̀lẹ̀. Gbogbo ẹtí pẹ̀ rẹ lágbára tó kó gbogbo èlò mi sọ́wọ́, lù wọ́n bọ̀lẹ̀. Mo fẹ́ wọlé alágbára lọ kí n lọ ta alágbára láyà. Sọ́wọ́n dọ́là ìlágbára. Sọ́wọ́n di dìdìrìn. Mo fẹ́ wọlé wọn lọ kí n lọ gbẹ̀tọ́ mi. Kí n lọ gbẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi ń bẹ láwọn, wọ́n ti so mọ́lẹ̀. Olúwa ò fún mi nígboyà kí n wọlé alágbára lọ kí n lọ gbẹ̀tọ́ mi. Kálágbára ó di ọ̀lẹ wájú mi o. Bí Gòláyà ti ṣe di ọ̀lẹ wájú Dáfídì. Lórúkọ Jésù ní a gbàdúrà. Káwá àsùn pé ìyá yẹn kú kó tó rí ńkọ́ tí ẹ bá nu kó jẹ jẹ́ èèyàn mọ́ láyé. Ẹ gbàdúrà gbogbo bí ẹ̀tọ́ mẹ́wàá. Bàbá ẹ sàmọ̀nà rẹ̀ báyìí fún mi. Mo fẹ́ wọ ọbẹ̀ lọ kí n lọ gbà á. Mo fẹ́ wọ ọbẹ̀ lọ kí n lọ kí ni? Mo retí kan mu wá. Mo fẹ́ wọ ọbẹ̀ lọ kí n lọ gba gbogbo bẹ́ẹ̀ tó mi wá. Àdúrà. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà.
Ní ọyẹ tó wọn kún. Gbogbo ibi tálágbára wa tó ń dènà àti rí ẹ̀tọ́ wa gbà. Bàbá, ẹ lù wọ́n mọ́lẹ̀. Jáde lọ rẹ́tọ́ rẹ gbà. Ojú ò ní tì ọ́. Ọkàn rẹ ó balẹ̀. Ó kájọ àdúrà. Ó ṣàṣeyọrí. Ó jìjú ayọ̀. Ó jìjú ọpẹ́. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.